Ibikíbi tó o bá ti fojú kan fídíò yìí, gbìyànjú láti pín nígbà méje. Ire ọjọ́ tó ti pẹ́, ìrànlọ́wọ́ ọjọ́ tó ti pẹ́, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójijì.
Àmín Jésù.
Ire ọjọ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, ìlérí ọjọ́ tó ti pẹ́, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójijì.
Àmín Jésù.
Ire ọjọ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, májẹ̀mú tó ti gbọ́ láti kékeré, ohun tí Olúwa lòun ó ṣe, ilẹ̀kùn tó ti ń kàn ti pẹ́, àdúrà rẹ ọjọ́ tó ti pẹ́, ìbéèrè rẹ ọjọ́ tó ti pẹ́, ó máa gbà á lójijì.
Àmín Jésù.
Ó máa gbà á lójijì.
Àmín Jésù.
Ó máa gbà á lójijì.
Àmín Jésù.
Ṣàgámù, ẹ kú ìmójúlọ́nà nírọ̀lẹ́ yìí. Ṣàgámù la máa wà nírọ̀lẹ́ yìí. A máa wà ní Ìkòròdú ní àárọ̀ ọ̀la. Máa gbàbẹ̀ díẹ̀ pẹ́ lọ́la. A máa wà ní Òṣogbo ní Sátọ̀dé. Ọ̀gá sàmí, ire tó ti pẹ́, màlẹ́ màzádà yàdà. Ire ọjọ́ tó ti pẹ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, tó bá ti ń fojú kan fídíò yìí, pín lẹ́ẹ̀méje. Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Psalm 20, nígbà dé verse 3 or verse 4, ó ní kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ó ní nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òró rẹ̀ là. Màmá sàmí, ire tó ti ń retí ẹ̀, ire tó ti ń retí ẹ̀, ayọ̀ tó ti ń retí ẹ̀, ìrànlọ́wọ́ tó ti fọkàn sí, lẹ́tà tó ti ń retí ẹ̀, físà tó ti ń retí ẹ̀, ìwé tó ti ń retí ẹ̀, oyún tó ti ń retí ẹ̀, ìbímọ tó ti ń retí ẹ̀, lẹ́tà ayọ̀ tó ti ń ṣe ìrètí ẹ̀, lójijì ó máa dé bá ọ lójijì.
Àmín Jésù.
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 Wàá gba ire ọjọ́ tó ti pẹ́.
Àmín Jésù.
Wàá gba àánú ọjọ́ tó ti pẹ́.
Àmín Jésù.
Kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ.
Àmín Jésù.
Láti ẹsẹ̀ kìíní ẹ̀, ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú, kí orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò ọ́. Ó ní kó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Ó ní kí ó rántí ọrẹ ẹbọ ọrẹ rẹ gbogbo, kó sì fi fún ọ gẹ́gẹ́ bí tinú rẹ. Ó wá ní kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ẹnìkan wà níbí tó máa ṣàmì ìbéèrè rí ọjọ́ pípẹ́, ìkànlẹ̀kùn rí ọjọ́ tó ti pẹ́. Ó ti pẹ́ tó o ti ń béèrè, ó ti pẹ́ tó o ti ń wá kiri, ó ti pẹ́ tó o ti ń kànkùn, ó ti pẹ́ tó o ti ń ṣìpẹ̀ pé ó di ọjọ́ wo kí Ọlọ́run tó ṣe é. Àǹtí yẹn wà ń bẹ̀ yẹn, ó ti wojú Ọlọ́run fún ọmọ títí títí títí, kò tí ì bímọ. Ó ti wojú Ọlọ́run fún oyún, kò tí ì lóyún. Bọ̀dá kan wojú Ọlọ́run títí fún ìyàwó, àǹtí kan wojú Ọlọ́run títí fún ọkọ. Ó di àṣẹ lórúkọ Jésù. Ohun tó béèrè gangan, ẹni tó dá ayé àti ọ̀run, ó máa yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Kò sí ní tó dàbí kí àdúrà ó gbà. Béèyàn bá gbà á, iyì ẹ̀ ní pé kó gbà. Béèyàn bá wá Ọlọ́run, iyì ẹ̀ ní pé kó rí. Béèyàn bá gbìn, iyì ẹ̀ ní pé kó kórè.
Béèyàn bá sunkún, iyì rẹ̀ ní pé kó padà rẹ́rìn-ín. Béèyàn bá ti ní ìbànújẹ́ rí, iyì rẹ̀ ní pé kó padà já sí ayọ̀. Béèyàn bá la nǹkan kan kọjá, iyì rẹ̀ ní pé kéèyàn borí ẹ̀. Béèyàn bá rí ìjákulẹ̀, iyì rẹ̀ ní pé kó rí ìgbésókè padà. Bí nǹkan bá tán fún yàn, iyì rẹ̀ ní pé kí nǹkan yẹn padà kù. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wọ́n la mẹ́wàá kọjá. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí ìṣòro ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wàhálà ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí ìlà ìlọ ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wọ́n ń la ìpọ́njú kọjá. Bíbélì mi sọ fún mi pé bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, màrábà zídà yàdà, bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, bí ẹkún wọn pẹ́ di alẹ́ kan, ó ní ayọ̀ wọn ń bọ̀ ní òwúrọ̀. Bó o bá ti fojú kan fídíò yìí, ẹ̀ẹ̀méje ní kó o pín. Mo ti sọ fún yín, make it a necessity pé bí n bá ti ń gbọ́ àdúrà, màá fi ránṣẹ́ sí àwọn ọmọ, sí ẹ̀gbọ́n, sí àbúrò. Iyì ẹ̀ ni pé kí ayọ̀ kó dé bá ìbànújẹ́, kí ìbànújẹ́ kó sì di ayọ̀. Iyì ẹ̀ ni pé kí ẹkún kó dé bá ẹ̀rín, kí ẹkún kó wá padà di ẹ̀rín. Ọ̀gá sàmí, ìrì ọjọ́ tó ti pẹ́, ó ti pẹ́ tó ti ń kànlẹ̀kùn ẹ̀, ó ti pẹ́ tó ti lọ ń submit visa. Bọ̀dá kan ń wò mí ń bẹ̀ yẹn, ìwọ ni ọ̀rọ̀ àṣẹ yìí ń bá wí. Bọ̀dá kan ń wò mí ń bẹ̀ yẹn, ìwọ ni ọ̀rọ̀ àṣẹ yìí ń bá wí. Ó ti pẹ́ tó ti máa lọ ń submit ẹ̀. Ó ti pẹ́ tó ti máa lọ ń submit ẹ̀.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Wọ́n lè má deny rẹ̀, wọ́n lè má deny rẹ̀, wọ́n lè má sọ fún ọ pé kò sọ́nà. Ó rí mú un láti ọdún tó ti pọ̀ sẹ́yìn. Báyìí ni Olúwa wí, Ọlọ́run àwọn àpọ́stẹ́lì, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Israẹli, ó máa dáhùn ayọ̀ rẹ lójijì.
Àmín Jésù.
Ó máa dáhùn ayọ̀ rẹ lójijì.
Àmín Jésù.
Ó máa dáhùn ayọ̀ rẹ lójijì.
Àmín Jésù.
Ẹ máa sọ tẹ̀lé mi, máa type ẹ̀ tẹ̀lé mi pé bàbá, ẹ dá mi lóhùn ayọ̀ mi. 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 Kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ.
Àmín Jésù.
Kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ.
Àmín Jésù.
Sà, ní alẹ́ yìí, ìgbàkúgbà tẹ́yìn bá ń wò ó, alẹ́ lọ́dọ̀ yín ní aago 12 lóru, òun lẹ máa ka Psalm 20. Ẹ wá make sure pé abẹ́ ọ̀run tó sílẹ̀ tí ń kà á. Pín fídíò yìí fún ẹnìkan náà. Alẹ́ ní aago 12 lóru, alẹ́ láago 12 lóru, wá make sure pé abẹ́ ọ̀run tó ṣí, má kà á lábẹ́ ilé, má kà á nínú yàrá, bọ́ síta, bọ́ sí abẹ́ ọ̀run tó ṣí, máa wo sánmọ̀ báyìí, kó wá ka sáàmù yẹn, Psalm 20 nígbà mẹ́ta. Ohun tó wà máa sọ ni pé ìbéèrè mi ọjọ́ pípẹ́ kó di ẹ̀rí gbangba. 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 Gbọ́ mi dáadáa sà, Psalm 20 ní ìgbà mẹ́ta. Má kà nínú ilé o, kà á ní ìta lábẹ́ ọ̀run tó ṣí, kà á ní ìta bó ṣe máa wo sánmọ̀ báyìí. Jókòó síta, o lè jókòó sórí àga ní alẹ́ ní olóru bí aago 12, bí aago 12. Gbé Bíbélì síta. Ẹnìkan ní ṣé kò ń gbomi sọ́dọ̀? Má gbomi sọ́dọ̀ o. Ẹnìkan ní kí ni kò ń mú sọ́dọ̀? Má mú anything sọ́dọ̀. Ìwọ àti Bíbélì rẹ, ọ̀gá, o ò gbọ́dọ̀ kà á lórí. Bó o bá mọ sáàmù yẹn lórí, má kà á lórí o.
Bó o bá mọ̀ lórí, má kà lórí. Tó o bá mọ̀ lórí, má kà lórí. Anywhere tí Bíbélì bá wà, tó bá jẹ́ pé orí fóònù ẹni Báíbù wà, is okay. Tó bá jẹ́ pé orí tab ẹni Bíbélì wà, is okay. But make sure pé ò ń kà á jáde látinú Bíbélì. Make sure pé ò ń kà á jáde látinú ọ̀rọ̀ Ọlọ́run. Wà wá bọ́ síta aago 12 lóru gẹ́rẹ́gẹ́, wàá jókòó síta bí ojú rẹ sókè, bẹ̀rẹ̀ láti verse 1 Psalm 20, pé kí Olúwa kí ó gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú, orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò mí, kó rán ìrànlọ́wọ́ sí mi láti ibi mímọ́ rẹ̀ wá, kó sì tì mí lẹ́yìn láti Síónì wá, kó rántí ẹbọ rẹ̀ mi gbogbo, kó sì fi fún mi gẹ́gẹ́ bí tinú mi. Ìgbà tí a wá máa parí ẹ̀, ó ní k'Olúwa kó mú gbogbo ìbéèrè mi ṣẹ. Ó nígbà náà mo tó gbàgbọ́ pé Olúwa gba ẹni rẹ̀ là. Ó ní yóò gbọ́ mi láti ọ̀run mímọ́ rẹ̀ wá. So wàá kà délẹ̀. Verse yẹn ò pọ̀, ó dà pé verse 6 ló ní. Psalm 20. Báyìí lolúwa wí, gbogbo ẹ̀yin tí ẹ fi ìgbàgbọ́ yín ṣe é, ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ọ̀rọ̀ agbára yìí, ẹ ó mú ẹ̀rí wá o.
Àmín Jésù.
Ẹ ó mú ẹ̀rí wá.
Àmín Jésù.
Lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn àpọ́sítélì, ẹ ó mú ẹ̀rí wá.
Àmín Jésù.
Ọ̀gá, wàá mú ẹ̀rí wá. Ẹlẹ́dàá yìí àti ọ̀run gbọ́, wàá mú ẹ̀rí wá.
Àmín Jésù.
Wo ibi tí wọ́n ti sọ fún ọ pé kò sọ́nà, wọ́n máa pè ọ́, ọ̀nà dẹ̀ máa là níbẹ̀.
Àmín Jésù.
Ibi tí wọ́n ti ní òsọ́nà, ibi tá ti ní òsọ́nà, bó o bá sàmí, ọ̀nà máa là níbẹ̀.
Àmín Jésù.
Ọ̀nà máa là níbẹ̀.
Àmín Jésù.
Ọ̀nà máa là níbẹ̀. Ọ̀nà máa là níbẹ̀.
Àmín Jésù.
Ọ̀nà máa là níbẹ̀. Ọ̀nà máa là níbẹ̀. Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá o, níbi tí ò sọ́nà, ọ̀nà ńlá o, ọ̀nà máa là níbẹ̀.
Àmín Jésù.
Níbi tí ò sí ọ̀nà, níbi tí ò sí ọ̀nà, níbi tí wọ́n ti tilẹ̀kùn pa, àṣílẹ̀kùn yẹn fún wọn. Ẹ lànà fẹ́ni tí ń ré kọjá ní ijù. Já lórúkọ rẹ̀, olùrànlọ́wọ́ àwọn aláìní baba, ọkọ àwọn opó. Ọ̀gá sàmí, ọ̀nà yẹn máa là fún wọ.
Àmín Jésù.
Ọ̀nà yẹn máa là fún wọ. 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 Ọ̀nà là fún ọ. Ọ̀nà là fún ọ. Ọ̀nà là fún ọ. Ọ̀nà là fún ọ. Ìyìn tí wọ́n ní kí n sọ ni pé ìrì ọjọ́ tó ti pẹ́, ire yẹn ti pẹ́, ó ti yẹ kó o ti gbà á. Ọlọ́run, ó ti pẹ́. Wọ́n ń sún ọjọ́ ire yẹn síwájú ni. Wọ́n ń sún ọjọ́ ògo síwájú. Ọjọ́ ìdáhùn àdúrà wọ́n ń sún síwájú. Ogun wa ń borí ògo. Tógun bá dẹ̀ ti pọ̀ ju ògo lọ, ogun a máa gbé ògo mì. Lóòótọ́ ogun ló ń bí ògo bẹ̀, tógun ò gbọ́dọ̀ pọ̀ jù. Bí ogun bá ti wá pọ̀ jù, á borí ògo. Bí ogun bá ti pọ̀ jù, bí ogun bá ti pọ̀ jù, kékeré ló kù, wọn àbá gbàgbé Joseph sínú túbú. Wọn àbá gbàgbé ẹ̀. 17 years ló wà tó ti lálàá, 30 years ló tó di ọba, 13 years difference. Tí ìbá ṣe póró àlá fún agbọ́tí ọba àti aláṣẹ ọba tó fi padà rántí ẹ̀, wọn ìbá gbàgbé ẹ̀ sínú túbú. Ọ̀gá sàmí, ìbéèrè rí ọjọ́ pípẹ́, ó máa di ẹ̀rí gbangba.
Àmín Jésù.
Ogun borí Nábóòtì, ogun borí Nábóòtì, kò rí ògo lò láyé. Ilẹ̀ bàbá rẹ̀ ní ọba Áhábù ló ń fẹ́ gbà. Fún mi nílẹ̀ bàbá rẹ̀, ó ní láíláí mi ní fún yín. Áhábù sì pa á dànù. Ńgbò wá kú tán, Ọlọ́run á dìde sí òkú ẹ̀, Ọlọ́run á jà fún òkú ẹ̀. Ẹnìkan lè sàmí, Olúwa máa jà fún àyè rẹ̀.
Àmín Jésù.
So ìbéèrè rí ọjọ́ tó ti pẹ́, tí nǹkan bá ti pẹ́, ó máa ń mú kí ọkàn ṣàárẹ̀. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ di onígbàgbé. Ó ti sọ àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́ di pé wọn ò fẹ́ gbàgbọ́ mọ́. Ọ̀gọ̀rọ̀ èèyàn ò tiẹ̀ fẹ́ gbàgbọ́ mọ́ torí n tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé, torí ìlà yìí lọ lọ́tún lọ́sì. Ọ̀gá, àkókò ló tó báyìí. Bí Ọlọ́run bá ti fẹ́ gbé àánú ẹ̀ dìde, kò lè má gbé wòlíì kan dìde.
Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti sọ ìrètí wọn nù nú Ọlọ́run. Wọ́n ti sọ ìrètí wọn nù torí ẹ̀ǹgbà tí wọ́n dé tí òkun wa, wọ́n pe gbólóhùn kan fún Mósè. Wọ́n ní wá ó bá jẹ́ á kú sí ilẹ̀ Íjíbítì, eléyìí tó mú wa dé ibi tó mú wa dé tí òkun yìí, àtàbá parẹ́ ń bì kò dáa, àbá ti máa ṣẹrú wa nílẹ̀ Íjíbítì. Wọ́n sọ ìgbàgbọ́ wọn nù, wọ́n sọ agbára wọn nù. Ísírẹ́lì, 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 àkọ́bí Júdà, Ísírẹ́lì tí Ọlọ́run fẹ́, Ísírẹ́lì tí Ọlọ́run yàn, Ísírẹ́lì tí Ọlọ́run gbéga, Ísírẹ́lì tí Ọlọ́run fún lórúkọ, Ísírẹ́lì tí Ọlọ́run ti ara Jákọ́bù gbé jáde. Wọ́n sọ ìgbàgbọ́ wọn nù. Wáì? Torí pé ogun ti pọ̀ jù, torí pé ogun ti pọ̀ jù, wàhálà tí wọ́n dojúkọ ti pọ̀ jù. Mo rán àṣẹ jáde lábẹ́ ogun tó ń jà tó pọ̀, Olúwa máa fà ọ́ jáde.
Àmín Jésù.
Olúwa máa fà ọ́ jáde.
Àmín Jésù.
Olúwa máa fà ọ́ jáde lábẹ́ ogun tó ń jà tó pọ̀, lábẹ́ ogun tó kọjá ọgbọ́n orí ẹ, lábẹ́ ogun tó kọjá agbára rẹ.
Àmín Jésù.
Olúwa máa fà ọ́ jáde.
Àmín Jésù.
Olúwa máa gbé ọ jáde. Olúwa máa fà ọ́ jáde. Olúwa máa gbé ọ jáde. O ò ní jagun mọ́. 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 Ìwọ máa borí ogun. O ò ní jagun mọ́. Ìwọ máa borí ogun. O ò ní jagun mọ́. Ìwọ máa borí ogun. O ò ní jagun mọ́. Ìwọ máa borí ogun. Ẹ má gbàgbé o. One, kọ́kọ́ share ẹ̀ nígbà 7. Then number two, ní òru, ó lè jó ní ó lè jọ́la, ẹ ní òru tó bá ti ráàyè, bí ọ̀rọ̀ ara rẹ bá ṣe ká o lára sí, aago 12 lóru, 12 lóru, wa bọ́ọ̀tà kúrò nulẹ̀. Òtútù ò bá máa mú anything wọn tó máa ń wọ̀ yẹn, bọ́ọ̀tà, gbé ojú rẹ sókè. Psalm 20 nígbà 3. Psalm 20, kà mọ́ kà sómi o, kàn ká normally kó wá fi gbàdúrà. Verse tó wá sọ pé kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ, verse yẹn ni kò tẹnumọ́. Ọlọ́run, mú ìbéèrè mi ṣẹ. Ọlọ́run, tó o bá ṣe é, màá yìn ọ́ lógo. Wò ó, má fẹ́ mi lẹ́rìí, má sọ̀ńtọ́. Ọlọ́run ni kó o dá gbogbo ògo padà fún. Tí kinní yẹn bá padà jẹ fún ọ, tó o bá padà ní ẹ̀rí ńlá ń bẹ̀, wẹ́ẹ́, tó bá fẹ́ padà pè mí, it is okay, but kí gbogbo ògo, kí gbogbo ọlá, kí gbogbo agbára kó jẹ́ ti Jésù. So ẹnìkan ní tó o bá ní Báíbù nǹkan, o gbọ́dọ̀ wá ní o. O lè download kan sórí fóònù ẹ. Psalm 20 nígbà 3 ní òru gànjọ́ ní aago 12. Ọjọ́ kan péré ni wàá ṣe o. Ọjọ́ kan péré ni wàá ṣe. Ẹ wá lajú sà. Alẹ́ tí wàá bá ṣe, wà ní ìsera. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Alẹ́ tí wàá bá ṣe, ò bá jẹ́ obìnrin, wà ní ìsera throughout that night. Ẹnìkan ní kí ni ìtumọ̀ ìsera? Èmi ò mọ̀ o. Lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀. Wà ní ìsera alẹ́ tí wàá bá kà. Mo fi ẹlẹ́dàá ayé àti ọ̀run bẹ̀ ọ́. Wà ní ìsera, ìbáà jẹ́ pẹ̀lú aya rẹ tó fẹ́ sílé, ìyàwó tó fẹ́ sílé àbí ọkọ tó fẹ́ sílé, ẹ bẹ̀ wọ́n, ẹ wà ní ìsera ní alẹ́ yẹn. Aago 12 gẹ́gẹ́.
Unknown caller.
Network ni o. So mo rán àṣẹ jáde, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Wàá rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Lórí àdúrà yẹn, ó máa ní ẹ̀rí.
Àmín Jésù.
Lórí àdúrà yẹn, ó máa ní testimony.
Àmín Jésù.
Lórí àdúrà yẹn, ó máa ní ẹ̀rí.
Àmín Jésù.
Lórí àdúrà yẹn, ó máa ní testimony. Ìdè máa já, ogun máa ṣẹ́. Ẹ ó rí àánú gbà, ẹ ó rí ìrànlọ́wọ́, ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì ọ́, wàá bá àánú pàdé, wàá tẹ̀síwájú. Jésù Olúwa wa. Ẹnìkan lòun fẹ́ pè mí fún àdúrà, lòun fẹ́ pè mí fún prayer: 07054900751, 07054900751. For the last time is 07054900751. Ṣàgámù là ń lọ ní alẹ́ yìí nípa orí ọ̀fẹ́ Jésù. Hey! Agbára ó yí ọwọ́ padà. A máa wà ní Ìkòròdú ní àárọ̀ ọ̀la, ní àárọ̀ ọ̀la. A dẹ̀ padà sí Ẹ̀pẹ́. Then ní Saturday, a máa wà ní Òṣogbo nípa orí ọ̀fẹ́ Jésù. Màá máa text àwọn àdírẹ́sì yẹn, màá gbé sórí social media so dem máa rí. Ṣàgámù, ẹ múra lẹ́ ń rọ̀lẹ́ yìí. God bless you. Ẹ ní ọjọ́ ayọ̀, ẹ rí àánú gbà. God bless you. Share ẹ̀ gan bí ẹ̀ẹ̀mejì. Share ẹ̀, share ẹ̀, share ẹ̀, share ẹ̀. God bless you.